And I crave the indulgence of Primate to please come forward. The primate is going to be decorated with a special international artistically crafted plaque by the international headquarters of the International Society of Diplomats as a global diplomat, and will be subsequently inducted into the ISD Religious Diplomacy Hall of Fame.
Elijah. Remember Iri. God of 1992.
While congratulating you, Your Excellency, once again, we request for your full and unalloyed support towards the realization of ISD mission in Nigeria. This, please, you will.
Never, never. Iri, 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 Iri. Iri, Iri. That is the name. Yeah, call him Iri. He will surely answer.
Sure. My own kábíyèsí, ọba ìlú mi, bàbá tó ga jù, ọba number one gbogbo Nàìjíríà, Ògògà ìlú Ìkẹrẹ, ẹ̀jẹ̀ wájú níbí. The number one son of Nigeria, Chief Ọlá Onípẹ̀kun, Wọlé Ọlá Onípẹ̀kun, representative of Ekiti State Governor, representative of Taraba State Governor, representative of Abia State Governor, and one representative from Ojora. Can you please join me on the stage, please? Thank you.
Kábíyèsí, ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan kábíyèsí. His Royal Majesty, Ọba Samuel Alágbàdo tù, ọba wa ní ìlú Ìkẹrẹ, kábíyèsí ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Kábíyèsí ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan, kábíyèsí ọba wa ní Ìkẹrẹ. Àwọn lè forí adé, àwọn lè forí adé o, àwọn lè forí adé, àwọn lè forí adé. Tuntun ọba, tuntun ọba, ọba ara láṣẹ, kábíyèsí ọba. Tuntun ọba, tuntun ọba, ọba láṣẹ, kábíyèsí ọba. Ọba Adéjìmí mi, Adéjìmí Adú, alágbàdo mọ́ gbóhùn lẹ́nu mi. Gbogbo gbogbo Ìkẹrẹ, gbogbo ká, gbogbo ká. Kábíyèsí o, kábíyèsí kan gbogbo Ìkẹrẹ kan, gbogbo Èkìtì pátápátá. Gbogbo ká kan, Ìkẹrẹ kan, gbogbo ká kan, Ìkẹrẹ kan, kábíyèsí gbogbo ká kan, Ìkẹrẹ kan, kábíyèsí kan, Ìkẹrẹ kan, gbogbo ká kan, Ìkẹrẹ kan. Tuntun ọba, tuntun ọba, ọba láláṣẹ, kábíyèsí ọba. Gbogbo bàbá òtò ọba, tuntun ọba, ọba láṣẹ, kábíyèsí ọba. Ó yẹ tí wọ́n bọ́.
So, once again, it is our singular honor and pleasure to so honor and recognize our spiritual father today with this specially crafted, artistically crafted recognition as a global diplomat. I must say, our primate is the first person, the very first person to be presented with this honor. Very first in history. So I would like to hand it over to our Oba to please make this presentation to the venue on behalf of the International Society of Diplomats.
Praise the Lord. It is my pleasure, privilege To present on behalf of the International Society of Diplomats this award, which I'm told is the first and is unique and is presented to Primate Elijah Ayodele in the name of the Father, of the Son, and of the Holy Ghost.
Amen. Amen. Amen.
Kí la mi fún bá pè? Ọba ẹ ṣé mo dúpẹ́ wọ́n sanwó kábíyèsí. Ọba Adéjìmí Adúní mo mọ̀ pé yìí. Mo rẹ́kọ̀gnáìsì kábíyèsí tiwa gangan. Kábíyèsí ni Jẹ́gẹ́dẹ́ Jẹ́gẹ́dẹ́. Wọ́n tọ́jú wọn lánàá kábíyèsí gbogbo ìjọ yìí.
I also want to,
Kí lámì kọ́?
Thank you. I want to appreciate you for this. I love it and I thank you so much. But I dedicate this one to the king of my village, king of my town, the best Oba, the Oba that loves me with all your heart. Kabiyesi, I give you this, take it to your palace. I give it to Kabiyesi.
Ó yẹ àyíkọ́ bá níbẹ̀. Àyíkọ́
as a global diplomat, he,
Àyíkọ́ bá níbẹ̀. Àyíkọ́ bá níbẹ̀. Ọba Adéjìmí ẹ̀yìn arọ́ba. Ọba Adú ẹ̀yìn arọ́ba. Ìdọ̀bálẹ̀ bá bàbá o. Tótó tótó.
as a global diplomat, as a global diplomat,
Ẹ ṣé mo dúpẹ́, àwọn tí kábíyèsí ló sanwó wa. Wọ́n sanwó kábíyèsí Adéjìmí Adú.
as a global diplomat, meaning that the jurisdiction of his recognition is beyond Nigeria, is global. Anywhere he goes to, anywhere in the world, where we have International Society of Diplomat representative of office, he has the right with full privilege that will cover him in his movement, whatever and whenever he so desires. So, in that regard, where I'm going to present to him the flag of the International Society of Diplomats
Òyà ènìjà ayọ̀dé àríyàn àgbáyé. Bàbá ló gbé dé kòtò ayé o. Ìrì bàbá ló gbé dé kòtò ayé o. Orí ẹ lọ́mọdé ó mà gbé ẹ.
and the United Nations flag, of course.
Orí ẹ lágbọ́n lóye ó sọ rẹ dọ́lọ́rọ̀.
As
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.